Tú. Ẹ gbọ́ bí wọ́n ṣe láwọn òṣìṣẹ́ Yunifásitì Oyèdépò lọ́tà ṣe ń kóbàásùn fáwọn ọmọ iléèwé ọ̀hún. Wẹ́rẹ́ láṣìírí náà tú síta lọ́sẹ̀ tó kọjá pé àwọn òṣìṣẹ́ iléèwé Ìránṣẹ́ Ọlọ́run Oyèdépò, ìyẹn iléèwé yunifásitì ẹ̀ tó wà nílùú Ọ̀tà nípínlẹ̀ Ògùn, tú pé níṣẹ́ làwọn òṣìṣẹ́ yìí ń bá àwọn ọmọ iléèwé náà lò pọ̀. A gbọ́ pé àwọn olùṣọ́gbà, àwọn òṣìṣẹ́ ìlera àtàwọn òṣìṣẹ́ míì fipá bá àwọn ọmọ iléèwé náà sùn. Wọ́n jẹ́ kó yé wa wípé àwọn òfin burúkú ni wọ́n máa ń gbé sílẹ̀ fún àwọn ọmọ iléèwé náà. Tí wọ́n bá ti wá rú ọ̀kan nínú òfin náà, ìbálòpọ̀ ni wọ́n á fi béèrè padà lọ́wọ́ wọn kí wọ́n má bàa lé wọn dànù kúrò níléèwé. Gẹ́gẹ́ bí a ṣe rí ìròyìn náà, wọ́n ní àwọn ọmọ Covenant University náà tó ti jáde níléèwé ọ̀hún tipẹ́ náà fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ìròyìn tó wá mú inú wa dùn ni pé wọ́n sọ pé àwọn aláṣẹ iléèwé gíga náà ti ń gbé ìgbésẹ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kan àwọn òṣìṣẹ́ náà, tí wọ́n sì dá ọ̀pọ̀lọpọ̀ dúró nínú wọn, nígbà tí àwọn yòókù tí wọ́n fẹ̀sùn kàn ń retí ìdájọ́ tí àwọn aláṣẹ iléèwé náà yóò gbé lé wọn lórí.